Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lizzy Anjorin máa gbẹ́sẹ̀ lù gbọ̀ngàn. Ọkọ Lizzy ni màmá gbẹ́sẹ̀. Wọ́n lè kọ́ ire, wọ́n lè kọ́ ire wọlé ẹ̀lẹ́ ọba aláyọ̀ ní máa sùn. Àwẹ̀ ọba aláyọ̀ ní máa sùn. Òun lè ṣòwò, òun lè ṣọmọ, òun lè ṣòwò gbogbo tó wà láyé ríà. Àwẹ̀ ọba aláyọ̀ ní máa sùn. Àwẹ̀ o. Ìlàró nílé fádà rẹ̀ ire. Ọmọ òróǹnà yìí ló ní tèmi ní Ìlàró. Ìyẹn nílé mẹ́gà náírà akọrin ọba. Ọba má parí wèrèwé ire. Ilé gbogbo ọmọ kú lódò mi bàbá. Ire bèbí yóò lẹ́wà lọ́mọ tó ń wí. Ìwọ lọmọ tó sọ lọ́wọ́lọ́wọ́. Ẹni bá ní òkú ló máa ṣáájú ẹkú. Ire òrèké lẹ́wà. Ọ́fíìsà gàdí. Ọmọ fọdúnrí ní Ìbàdàn. Òkè Ìbàdàn májà májà mi. Ifá máa gbọ́dọ̀ lẹ́nu bí ayọ̀fẹ́. Olúwadé Ifá ọ̀gá ẹ̀wà lẹ́nu rẹ̀. Ifá gbè ọ́, Ọ̀rúnmìlà tún ti ẹ ṣe, olú ọmọdé Ifá. Ọ̀lọ́pọ̀ mẹ́wàá mi ò kìkì. Òkìkí Afọláyan fẹsẹ̀ lùgọ̀gọ̀. Olú ọmọdé Ifá, ọmọdé Ifá. Òkìkí tí dọ̀dọ̀ mi bí. Ọkọ torékè lẹ́wà bí Bọ́lá. Ẹ̀wà wòlú ọmọdé Ifá. Ọmọdé Ifá. Kúnlé àfọdúnrìn mi, Ìbàdàn májà májà kúnlé kúnlé. Agbára rẹ̀ mú ọmọ ajílẹ̀ sóró. Dàpọ̀ ọmọ ajílẹ̀ sóró ló ní tèmi o. Ọmọdé Ifá. Ọmọdé Ifá. Ọmọ ajílẹ̀ sóró. Ọmọ ajílẹ̀ sóró. Ẹ̀dá ti ń sanwó mi, Mr. Confidence. Ẹ̀dá ti sanwó mi lọ́wọ́lọ́wọ́. Mr. Confidence lọ́wọ́ ní tèmi yẹn náà. Ọba Báyọ̀ wọ́n lọ́dọ̀ lè ṣàbí o. Bàtàkù bọ̀bọ̀ mọ́ bọ̀ bí ara wa. Ẹ̀dá tọ́jú wọ́n bí bọ̀ bí ara wa. Iwájú ló dúdú gbé. Adéwálé tí dọ̀dọ̀dọ̀ bẹ̀rù olówó. Ọba bàbá ilé wèrè ìwé sàmì. Èèyàn ti bọ̀ bí bọ̀ bí bí bọ̀bọ̀. Àwọn oní ìjọsìn ní gbogbo wọn. Àwọn ọlá láti yẹ lórí tèmi àyànfẹ́. Bọ́bí ọ̀lọ́pọ̀ rẹwà mo bá lọ. Dàpọ̀ ọmọ àdìlé sóró, ọmọ àdìlé sóró. Dàpọ̀ bá bọ̀ mí yẹ. Ọmọ àdìlé sóró ẹ̀rí yẹn dàpọ̀. Ọmọ àmàkà rẹ̀ wérewére. Ìṣáájú ojú ni kì í jẹ́ kọ́wọ́ bójú. Ẹ̀gbọ́n lọ́rẹ́bù bí Bọ́lá táwọn fi kì í yé o. Ọmọ ajílẹ̀ sọ ìyẹn nífẹ̀ẹ́ ò dáyé. Ẹ̀gbọ́n lọ́rẹ́bù táwọn fi kì í mi. Ọmọ ajílẹ̀ sọ̀rọ̀ lómi tèmi ẹni rẹ̀. Ọmọ wọn nífẹ̀ẹ́ ò dáyé níbi ojúmọ́ ti mọ́ wá. Àìdúró bàbá nífẹ̀ẹ́ ọ̀ mi. Àìbẹ̀rẹ̀ bàbá nífẹ̀ẹ́ ọ̀ mi. Bí Bọ́lá ajílẹ̀ sọ̀rọ̀ bàbá wa. Ajílẹ̀ sọ̀rọ̀ bàbá fi kì í lórí tèmi. Ajílẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ bí Bọ́lá mo bá rò ó. Àbúrò
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.